Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Parẹ́máyé lára Ọlọ́nàbí wa Muhammad. A sì tọrọ fún Alájà Fàlí. Ọlọ́run ọba ṣàánú rẹ o. Ọlọ́run ọba ṣàánú rẹ o. Alájà wọ eréko, Ọlọ́run bá wa ṣàánú rẹ. Yóò ìyá àti tìbàdàn, Ọlọ́run bá mi ṣàánú rẹ o. Gbogbo yín pátá, ẹ ti jẹ́ èèyàn, ẹ ní parẹ́máyé lára. Ẹ ti jẹ́ èèyàn, ẹ ní parẹ́máyé lára. Ọlọ́nàbí wa Muhammad. Tó nísìnyí, a lọ bí ilà dé ní mẹ́ta.
Mẹ́ta.
Alákọ̀ọ́kọ́, tá a bá ń ké, ká máa wo wájú wa.
Ká máa wo wájú wa.
Ẹlẹ́ẹ̀kejì, nígbà tá a bá ń ké, ká máa wọlẹ̀.
Á tẹ̀lé mọ́lẹ̀.
Ẹlẹ́ẹ̀kẹta, nígbà tá a bá ń ké, ká bọra wa lọ́wọ́, ká ríra wa, ká sì ṣàdúrà fúnra wa pé Ọlọ́run jẹ́ àṣẹ mi.
Ọlọ́run jẹ́ àṣẹ mi.
Wọ́n bá rí bẹ́ẹ̀, gbogbo jàmá, ẹ̀dà níyàn.
Wọ́n ní àdàníyà.
Kálukú ọ̀sán tí bá ń fẹ́.
Sọ tó fẹ́.
Kálukú ọ̀sán tí ń fẹ́.
Náà.
Dàníyàn oríire, dàníyàn oríire, dàníyàn oríire.
Dàníyàn oríire.
Orí ti Suleiman Àlàó Màláìkà la fi débi lẹ́nìí.
Náà.
Abẹ̀wò Ọlọ́run, tó bá dọdún tó ń bọ̀, má pamọ́ wa lọ́wọ́ o.
Àmín.
Jẹ́ kí á rí i pé kò ní o sì rà wá náà pẹ́.
Àmín.
Gbogbo ń tá a wá máa pè níràwọ̀ ẹ̀dá, èyí tọ́lọ̀ ń kó fún ọ ń bẹ̀, ọ̀kan kò ní parẹ́ mọ́ ọ lọ́wọ́.
Àmín.
Ó jẹ́ èèyàn kalẹ́ ni o, kò ní parẹ́ máyé lára o. Ọlànàbí wa Muhammad. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ rẹ̀, tẹ́ ẹ jẹ́ fans club Suleiman, àbẹ̀wò Ọlọ́run ọba, ẹ̀yin náà ẹ̀ ní parẹ́ máyé lára. Ọlọ́run ọmọ túbọ̀ kú á sì kí fún yín. Ọlá sáájú ẹ̀dá Muhammad. Kálukọ́ dàníyàn. Dàníyàn kan máa wo wájú rẹ̀ pé ìta àkọ́kọ́ ké. Tá a bá ń kẹ́lẹ́ kejì, ká máa wọlé. Tá a bá kí ẹlẹ́ẹ̀kẹta, ká bọ̀ra wa lọ́wọ́, ká ní ìmára wa, ká máa wá sọ fúnra wa pé à á sẹ̀ mí.
Àṣẹ mi.
Ọkùnrin ó bọ ọkùnrin lọ́wọ́, kóbìnrin náà bọ obìnrin lọ́wọ́.
Àdàníyà.
Wọ́n bọ ìyàwó ìyàwó lọ́wọ́ o.
Ká tó ké nǹkan tá a ké náà, mo kí Ájì Suleiman pé ẹ kú ìnáwó, ẹ kú ìnáwó, Ẹ kú ìnáwó, kò ní tán lọ yín o, ẹ ní wówó tí o.
Kí wọn o. Ẹ kú náwó.
Mo la lọ́njọ́ ní tájì Suleiman tí wàá bá wa.
Ọ̀dọ̀ Sego Mustapha.
Ọ̀rọ̀ Sego.
Mọ̀ gbọ́.
Ọ̀dọ̀ Mustapha Sego.
Sego
La lọ́njọ́ ní tọ́ wá bá wa. Kì í ṣe pé ń bọ̀ ọba rí mi níbà yìí nìkan ní fún mi ní nǹkan. Njọ́ yẹn náà, lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti di owó ńlá. Ó ti wá gbé fún oníbàbá. A tún fẹ́ wá yòókù lọ. Owó rẹ̀ ó máa tẹ̀ o. Ọba ti ń jáde pẹ̀lú ìdùnnú lọ́ọ́ máa wọlé. Ó sì máa wọlé pẹ̀lú àsìkí ńlá ńlá. Ayé ò ní kọ́ ọ̀hún rẹ o. Ọba tó dá ọ náà ò ní kọ́ ọ lẹ̀ o. Ọlọ́run àwọn ọ̀la kò wọ́tà.
Lójú má fi láwà lójú. Sùlẹ̀mánà má fi láwà lójú. Sùlẹ̀mánà má fi láwà lójú.
Tó nísìnyí, kátẹ́wọ́.
Kátẹ́wọ́.
Má bẹ́ẹ̀ nìkan kan sọ̀rọ̀ mọ́, tún àlámọ̀rí ara rẹ ṣe. Ẹnìkan kọ́ ní ọ̀bọ̀ tún ṣe o.
Ọlọ́run ni o. Dàníyàn má rojọ́ mọ́ o. Ọlọ́run, ojú tá a fi rí àwọn oníwàásù àgbáyé lọ́dún ní, Ọlọ́run kò jáde mọ́ Ọlọ́run. Èyí tá a ṣe lẹ́nìí, Ọlọ́run fi ṣàṣemọ́ fún wa. Gbogbo tí ń dún ẹnì kọ̀ọ̀kan wa ní ọkàn, Ọlọ́run wọlá àlùbáríkà oníwàásù àgbáyé, Ọlọ́run sọ́dọ̀ ìdùnnú fún wa o. Èyí tá a ṣe lọ́dún ní, Ọlọ́run kò ṣe é ṣe máa Ọlọ́run lọ́dọ̀ Ọlọ́run.
Bismillahirrahmanirrahim. Inna a'tainaka al-kawthara fasalli li rabbika wanhar. Inna shani'aka wọ́n ní ká tẹ̀rí mọ́lẹ̀.
Bismillahirrahmanirrahim.
Inna a'tainaka al-kawthara fasalli li rabbika wanhar.
Inna shani'aka huwal abtar.
Wọ́n ní ká rẹ́rìn síra wa, ká bọ̀ra wa lọ́wọ́.
Bismillahirrahmanirrahim.
Inna a'tainaka al-kawthara fasalli li rabbika wanhar. Inna shani'aka Gbogbo tí a wí lọ́lá ti gbọ́ elétí gbà lóye lálàúrà sátí àṣàyìnsí.
Huwal
Aláàjì wa Àlàó, ẹ jọ̀ọ́, ẹ bá wa wá àwọn èèyàn tí wọ́n lè jẹ́ kí jíjáde ó rọrùn fún bàbá.
Adédi méjì ní bíbá ilé ẹ̀kan. Dáadáa ọmọ náà ọlọ́mọdé ọba jẹ́. Dáadáa rẹ ọlọ́mọdé ọba jẹ́. Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar. Ah, Àfọlábí ló dé yìí o.
Àfọlábí,
Àfọlábí ló dé yìí o.
Aláwo sátì tó mọ́ tó fẹ́ràn ohun tó bá mọ́. Ó pera ẹ̀ ní mímọ́, ó kíra ẹ̀ mọ́ mímọ́. Iṣẹ́ ọwọ́ rẹ̀ mímọ́ mímọ́, aláàfin ìdájọ́ mímọ́. Ó ṣẹ̀dá sọ́mọ́ ọmọ tóní. Aláwo dálẹ̀ ọmọ tóní. Ó dá mi tó ṣàn ọmọ tóní. Ó dá màláìka ọmọ tóní. Ó dá ìmọ́lẹ̀ ọmọ tóní. Allahu akbar jalla ta'ala. Allahu akbar jalla ta'ala. Ẹ bá mi juwọ́ sókè ká gbé sí tóbi fọlọ́wọ́n bá ká sọ pé Allahu akbar jalla ta'ala. Allahu akbar jalla ta'ala. Ẹ kò ṣe fi wọ́n bàbí kan, kò sọ̀bà tó gbà yìí tó. Ojú kankan nílé rẹ̀, ọjọ́ kankan ló pẹ́ ọ̀, èmi ń dúpẹ́ ọ̀ máa ṣe ọ̀. Àmọ̀kẹ́ mi ìṣúra tún dé, mo gbọ́dọ̀ mi yọ. Ọjọ́ gbogbo bí ọdún Ọlọ́run máa ṣe ọ̀. Wípáyé ẹkún òyọ́ nínú ayé mi. Ọpẹ́ mi dájú dúdú tó ń sọ́ba láàdé ògo. Ọba tí kò ń sọ̀rọ̀ mi, ó tún jọ yóò dá sí. Má padà tún fi mí ṣẹ̀sín o. Má padà tún fi mí ṣẹ̀sín lẹ́yìn tá ti ń gba yìí o. Mi ò kúkú kọjá báwí, Ọlọ́run má ṣe bá mi wí. Pàṣán ọmọ ẹ̀dá ń bẹ lọ́wọ́ ẹ̀ ń ṣẹ̀dá. Mélòó wà lára mi, èmi tí ń tọ́ nǹkan. Má jà mí lọ́rẹ́ mánà mi kò sára tí ń gbàdánwò sí. Ẹni ní mi ṣe mí pẹ̀lẹ́, èmi ò ní ṣe ṣọpẹ́. Ó yá wọn ló ní jàmbá lẹ́yàn, ẹ̀ sọ pé rọ wípé ní ṣùgbọ́n. Wọ́n ló ní jàmbá lẹ́yàn, ẹ̀ sọ pé rọ wípé ní ṣùgbọ́n ni. Àti jàmbá, àti ṣùtá, àti ṣùtá, àti jàmbá, èwo ló dà níbẹ̀, ẹ̀wí káyé gbọ́. Inú ìwé ṣàlàwà yìí o. Ọjọ́ bá mi Àlàó Sùláìmọ̀nà Adékúnlé ṣàlàwà yìí. Bàbá Alímọ̀tù mi o, bàbá tèmi Àmọ̀kẹ́. Ṣéèkù Muyideen Bello bàbá. Ẹ máa gbẹ́sẹ̀ lọ́kọ̀ọ̀kan bàbá rẹ̀. Rọ̀jì tún bí mọ́ kọ́sàmọ́ láwùlé. Wàfáwádìí tó amúrí ìlà kàlídé. Kàmá sànà láwùmí mọ́mọ́dọ̀. Kásálíkà yóò sínú bí mọ́ bákí. Ó yá bàbá wa ni, bàbá wa ni. Bàbá wa ni.
Bàbá wa ni.
Ṣéèkù Muyideen ni o.
Bàbá wa ni.
Àjàní Bello bàbá rẹ̀.
Bàbá wa ni.
Ìbàdàn májà májà bàbá wa.
Bàbá wa ni.
Ìbàdàn májà májà o.
Bàbá wa ni.
Ọmọ ìlú àjọrò sùn.
Bàbá wa ni.
Ìbàdàn ọmọ Ìbíkúnlé.
Bàbá
Àjọṣe mẹ́ta àgbọ̀yà yà
Ẹ ṣé. Tèmi ní Success, Alhaja Mistura, ẹ káàbọ̀. Bí Tèmi ní Success ṣe ń dá wákà fún wa ni bàbá wa wọlé. Bàbá wa ta ti ń retí, ṣéìkì wa ta ti ń retí. Gbogbo ẹni tó bá fẹ́ gbé tí tóbi fọ́lọ̀, ẹ jẹ́ kí gbogbo wa dìde sórí ìlú wa. Ẹ jẹ́ dìde. Ó yẹ kí ẹ sọ pé tàbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.